Global Stores káàbọ̀. Mo ti ń rí ilé ìtajà tí wọ́n ti ń ta ojúlówó gadget nílẹ̀ yìí. Ọ̀tọ̀ ní ti BEN-TEEOLAK Global Stores. Ọjọ́ mo débẹ̀ ra fóònù, mo ṣàmúrọ̀ àrímàlè lọ laptop, ọ̀kan ọ̀jọ̀kan àwọn ohun èlò ilé àti tọ́fíìsì tó lòna bíi rédíò, fan, TV set, air conditioner, fridge, iron, home theatre àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. POS services ara iṣẹ́ wọn ni gbogbo ẹ̀ gbogbo ẹ̀fẹ́ni tó ń fẹ́ lọ́pọ̀lọpọ̀ àtẹni tó fẹ́ lẹ́yọlẹ́yọ. Number 7 sub 3 along Alágbọ̀n Ìsẹ́yìn Road, Owódé, ìlú Ọ̀yọ́ ni ẹ máa bọ̀. Bó sì jẹ́ ládojúkọ Onisas Compound, ọjà ìsàlẹ̀ nílùú Ìlọ́ra. Fún gbogbo ẹni ó fẹ́ rìnrìn àjò ájì àti humura láì mú ìnira dání, ẹni ó fẹ́ ralẹ́ralẹ̀ láti kọ́ ilégbèé tàbí ọ́fíìsì, ẹ máa bọ̀ lọ́dọ̀ wọn. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, 08035459017 àti 08107771706 ní ẹ máa pè. www.bentolac.com ní ẹ máa kàn sí. Bí wọ́n ti ń bẹ ní Facebook, Twitter ni wọ́n tún bẹ ní Instagram àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. BEN-TEEOLAK Global Stores.
Gbogbo ẹ̀yin ẹ̀yìn ẹgbẹ́ bá dì. Global Phone Store. Àkọ́kọ́ ló kọ́ ilé iṣẹ́ tí ń ta fóònù àti electronics nílànà tìgbàlódé. Abala ìjọ ẹsẹ̀ wìtìwìtì ayọ̀ nílé iṣẹ́ wọn láti lọ mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí lò dára lọ nínú ìgboro ayé. Ó fẹ́ rà tán lódindi ní àbá òfẹ́ máa sanwó rẹ̀ ní mọ̀dàmọ́dà láàrin oṣù 6. Ìsìnbẹ̀ gangan nìyẹn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bíi Infinix, Tecno, Itel, Nokia, Samsung, Oppo, Vivo, Xiaomi, iPhone lóríṣiríṣi àwọ̀ àti bátànì. Fóònù accessory lónìí ọ̀nà. Gas cooker àti washing machine. Tún wo bẹ̀ gbé plasma TV, home theatre, air condition, MP3 speakers. Pẹ̀lú gbogbo ohun èlò lẹ́kọ̀tà tó lò náà. Bẹ̀ntọ́lẹ̀ Global Phone Store tó fọkàn ẹni balẹ̀ kulẹ̀ nípasẹ̀ kábàánira lẹ́ta lẹ́ra lẹ̀ talẹ̀. Láì ní bayobayo nínú rárá. Bẹ̀ntọ́lẹ̀ Global Phone Store wà ní nọ́mbà 7 shop 3 Ìsẹ́yìn Road, Alágbọ̀n Owódé, Ọ̀yọ́. Bẹ́ẹ̀lẹ̀ kálí iṣẹ́ wa kejì tó wà ní opposite Onisa Compound, ọjà ìsàlẹ̀ area Ìlọ́ra. Telephone 08035459017 àti 08107771076.
When you think of the best smartphone to use. Vivo smartphone comes in two series, which is our Y series and our V series. Our Y series comes with 4 gig RAM, 64 gig RAM, and we have the one of 4 gig RAM, 128 gig RAM, which is our Vivo Y04. This Y04 have a powerful battery of 5005 battery and 15 watts fast charge with 4 years battery health. It also have 4 years durability on the fluency on browsing. It has 2 years warranty as well. It has an IP64, which is our water and dust resistance. It also has anti-fall design, which is whenever you go with your day-to-day activities and your phone slips from your hands, you rest assured that you get your phone back wholesomely. We also have the one of Y19X. This Y19X is 6 gig RAM, 128 gig RAM, and this 6 gram can be extended to 12 gig RAM as well. It has 2 years warranty, 300% audio jack speaker. That means your phone will be very loud whenever you are using it. And it also comes with a powerful processor as well. Anti-fall design, IP64, water and dust resistance. It has 4 years battery life as well. It also has 2 years warranty. On our Y series again, the one that is now latest one, which is Y29. Y29 came with a powerful battery, 6005 battery. This 6005 battery has a 44 watts fast charge, which means that you can charge your phone with the speed of light without you being worried about charging your phone for a long period of time. And it also has anti-drop armor design. This anti-fall armor design make it to prevent any fall accidental fall from your hand or during usage. It also has 2 years warranty and has 5 years battery health as well. It came in two variants, which is 8 gig RAM, 128 gig, and 8 gig RAM, 256 gig. So these are the highest one on our Y series, and has a lot of features on the camera. The camera is 15 megapixel. It has aura light for any night photo that you wanted to take. The picture will come out very detailed and distinct. Now, on our V series, our V series came with two variants, which is V50 Lite and V50 5G. This V50 Lite Came with an AMOLED display and it came with 6000 battery, 80 watts fast charge. It has IPX 68 and 69, which makes it to resist water and dust resistance well. These are our V50 Lite. This is the V50 Lite, and this V50 Lite also have 2 years warranty and it has 5 years battery health. On our V50 5G, it came with 12 gig RAM, 512 gig ROM. Wow! So you can have a limited storage on that, and it has 5G network. That means you can browse on the speed of 5G, and it has dual view camera. That means you can make your back and front view at the same time. And that our V50 5G has waterproof, that it can stay in water for 30 minutes, both hot and cold water. So there is no need to worry about your phone being accidentally dropped in the water with the fear of the phone being damaged or being have any issues. So why can't you just rush us? Come to BEN-TEEOLAK Global Brand to get all.
BEN-TEEOLAK is a dealer that sells all phones, accessories, kitchen equipment, and home appliances at discount price. Yes, for the phone, we have Tecno, we have Infinix, we have Itel, we have Oppo, we have Vivo, we have Redmi, we have Poco, we have Realme, we have Samsung, and we have iPhones. We also have home appliances. We have kitchen equipment. We have accessories like Infinix, Tecno, New Age, Oraimo, and so on and so forth. We also have an accessories which we sell at discounted price, and we are number one dealer in Oyo. For more information, come to BEN-TEEOLAK Global Enterprises at House 7 Alagbon Road, Owode, Oyo. Our second branch is at Ilora, Oja Isale. Thank you. BEN-TEEOLAK is a